Gbogbo mọ̀ pé gbogbo ń tá a sọ kọ́ ló jẹ́ gerere. Èyí tá a bá rò pé ó fẹ́ rújú, ẹ jẹ́ àyà ká lè rí nǹkan mú délé. Ẹ̀yin bàbá mi, mo pè yín, ẹ jókòó, ẹ gbọ́, torí pé tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ ládùúgbò, ọ̀dọ̀ yín wọ́n wà á. Ẹnu àgbà sí lóbi igbó sí. Tẹ́ ẹ bá sọ fún wọn, wọn ní lẹ́nu yín rùn. Ó níbi táwa lè sáré dé, ìdí tẹ́ fi wà ládùúgbò nù mọ́ bá mi. Yes, sir. Mo ní màá gba bàbá kan láyè láti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ẹ dákun, jẹ́ wọ́n sọ ká tó bọ́ sí agbọ̀nà ìbéèrè, torí kò ní dáa ká máa lọ wájú ká tó máa padà. Aláàjì.
Ògbómọ̀ṣọ́ University, Ògbómọ̀ṣọ́ University, Ògbómọ̀ṣọ́ University yóò tún ṣe fún gbogbo wa. Inú mi dùn láti pé kí n wà ní àárín àwọn ọ̀tọ̀kùlú ìlú tí Ọlọ́run ní kí wọ́n máa ní èròǹgbà tó dáa àti àgbékalẹ̀ tó dáa fún ọjọ́ iwájú àwọn ọmọ. A jẹ́ wípé wọn ò jẹ́ ti tàwọn ọmọ mọ́ ogún nù. Ọlọ́run bá yóò bá wa ṣe dáadáa fẹ́yìn ìyá wa. Gbogbo àtìlẹ́yìn tí ẹ fún ìrìn àjò yìí, ó wú mi lórí púpọ̀. Nígbà tí wọ́n á fi ìrìn yìí kan fi lọ̀ mí, gbogbo nǹkan tó bá ti jẹ́ ti Ògbómọ̀ṣọ́, èmi ò kí ń fún ní táwọn òyìnbó ń pè ní second thought. Mo bá ọkùnrin kan pàdé, wọ́n ń pè ní Arnold Schwarzenegger. Mo kọ́ ẹ̀kọ́ kan lára rẹ̀ nígbà tí mò ń ka nǹkan kan nípa rẹ̀. Ó ní láti ìgbà tó ti wà nígbèsí ayé òun, òun ti ní plan B láyé òun. Ó níbi tí wọ́n bí òun sí, ohun tó ń sọ ni pé òun fẹ́ di ọmọ Amẹ́ríkà. Ó lóun sì wá ní di ọmọ Amẹ́ríkà nìkan, òun fẹ́ ní orúkọ l'Amẹ́ríkà. Nínú orúkọ tó ń sì fẹ́ ní ní Amẹ́ríkà, òun fẹ́ kó jẹ́ pé òun ó jẹ́ governor ní one of the states in America. So n tó bí ọ̀rọ̀ tí àwọn chairman wa tó ń sọ síwájú ní ẹ̀kan nìyẹn. Èmi tí mo dún wájú yìí, mo kọ́ ẹ̀kọ́ kan tí àyìn bàbá wa, ẹ mọ̀ wọ́n dáadáa, àwọn bàbá tó ń pè ní Odòláyà rẹ̀. Wọ́n ní mo ka ọgbọ́n orí mi, bẹ́ẹ̀ni náà tiẹ̀ ka ìwé, ìwé yàtọ̀, ọgbọ́n orí òun ló jẹ́ bàbá. I might not be intellectually sound. I might not be intellectually sound, but I am intelligently okay. Kí ló bí ńlọrọ̀ tí bàbá Odòláyà rẹ̀ tó wí pé òun kọ́ ọgbọ́n orí òun, òun ọba ka ìwé, ẹni fìwé yí nǹkan padà, àmọ́ ọgbọ́n orí òun ọmọ sọ pé tẹ́ ń gbé kalẹ̀ yìí ẹ̀hún òun kọ́ ni ó ṣe ká ṣètò nìyí. Nígbà tí àgbékalẹ̀ yìí dé, mo ṣe àlàyé kan fún àwọn bàbá wa ni mo fẹ́ lé emphasis lé lórí. Mo ní legendary, you have a lot of legends everywhere. Àwọn football legends wà, club tó gbá fún náà ti mọ̀ wọn mọ́ nílùú wọn. Kí ló gbé kalẹ̀ nílùú wọn? Kò sí bẹ́ẹ̀. But legacy ńkọ́? Ìní nǹkan tí kò kí ń tán. It's not enough to be a legend, but to be able to plant a legacy tí àwọn tó ń bọ̀ lẹ́yìn tí wọ́n máa rí, tí orúkọ yẹn tí legendary yẹn tí ó fi wà forever. Kí ló bí bẹ́ẹ̀? Mo rò pé ẹ̀yin bàbá náà lè sọ pé ní ààyè ibì kan, òkú á máa so yìgì, ibòmí sì ń bẹ tó yẹ pé òkú á máa tú yìgì. Wọ́n wá ní kí ní máa mú tí òkú fi máa so yìgì, tí òkú sì máa fi tú yìgì? Irú àwọn ìyá wa ẹ ti gbé nǹkan kalẹ̀, irú àwọn tí àwọn wa ẹ ti gbé nǹkan kalẹ̀ báyìí, èmi yóò kù sí dáadáa. Ṣùgbọ́n nígbà tẹ́ ò bá sí mọ́, nígbà tí àwọn ọmọ ẹ bá dé nìkan tó bá fẹ́ gba nǹkan wá ní ṣé wọ́n lọ́n fẹ́ wọn ọmọ ta ni lábẹ́ àwọn ẹ má wùlẹ̀ béèrè kankan, mo fún lọ́mọ mi kọ́ máa lọ, mo fi fún un. Ṣùgbọ́n nígbà tí èèyàn bá ṣe bí ò ṣe dá láàrin ìlú, nígbà tí ò bá sí mọ́, nígbà tó bá délẹ̀.
Lọ́mọ ní ọmọ ta ni ọlọ́mọ láyé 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 ìran yóò ní dénú ilé òun. Ṣé ẹ̀ rí pé òkú ti tú yìí báyìí? Gbogbo ìfẹ́ yòówù tó bá lọ́wọ́ láàrin wọn, ìwà tí bàbá yẹn kù sílẹ̀ kò jẹ́ káwọn ọmọ kẹ́lẹ́ tó dìde. Ọlọ́run ní ṣe tiwa bẹ́ẹ̀. Mo wá rọ̀ wá, ṣẹ́rí it is real, ọkàn mi pé yóò rí bẹ́ẹ̀. Nínú ìwé tí mo fẹ́ràn jù láti kà jù, tí mo lè kà láti bẹ̀rẹ̀ dópin tó ti bí mo ṣe lọ sí ilé ìwé yìí, òun náà ni Think and Grow Rich by Napoleon Hill. Ẹ bàbá wa, ó dàbí ẹni pé àwọn tí ọlọ́pàá ní kọ́ akọ́ kàlà káyì lọ́mọ rí lọ́mọ bá ròwé yẹn pàdé, torí ìwé yẹn kàn passively, be it a Muslim, be it a Christian, be it a free thinker or whatsoever you are, wọ́n bá pàdé níbẹ̀. So I read it religiously. Mo dey understand a lot of things in it. Ibẹ̀ ni mo ti mọ what it takes to be an agitator. Gbogbo nǹkan tẹ́ bá yẹn bá fẹ́ sí orí ẹ̀pẹ̀, wàláì, tọ́lọ̀ bá fún yàn lágbára láti kọ́kọ́ ka ìwé yẹn, you will be built in build. Kódà kò sí kó bá fẹ́ lead ni láti kọ́kọ́ fẹ́ fi àwọn èèyàn sójú ọ̀nà títọ́ náà, you will fear nothing because your conscience will be built. Once your conscience is built on what you need, you have no fear. You are fearless. Àbí sábà kó sì rí nínú ìwé yẹn. So nínú Think and Grow Rich yìí, mo wá bá kíní kan pàdé. Ibẹ̀ ló ti refer. Nígbà tí wọ́n máa refer lọ, mo wá lórí rí pé ìwé wo ni mo lè kà tí mo lè fi bá reference tó wà nínú kíní ìpàdé. Mo wá lórí bá ìwé kan tí wọ́n pè ní Tough Times Don't Last, But Tough People Do. Méjèèjì, gbogbo ẹni tó wọn bá ní kó wà lára rẹ̀ tó bá kà, it means kò sí challenges tó báyìí ní Nàìjíríà ní kó máa jẹ́ tuntun fún ẹni tó bá ti kà. Torí bẹ́ẹ̀ lẹ́tì mọ̀ pé àsáwọ̀ Amẹ́ríkà ṣe ti jẹ́ ìyà tó ju ilé ìlọ ní Nàìjíríà tí ń jẹ́ wáyé for more than 250 years. Débi pé nìkan ṣe tọ́ tó lóun fẹ́ para wọn. Ìgbà tó ṣe tọ́ tó lóun fẹ́ para wọn nítorí pé òun wà lucky láti pé òun ní nǹkan kan láyé, kí lóun ní. Ó decide kan sọ fún pásítọ̀ rẹ̀ pé mo ṣe tán láti kú. Pásítọ̀ lókè tó bá di lọ́la tó fẹ́ hang ara rẹ̀, I think I will be there for you to pray for you. Ìgbà tí pásítọ̀ sì débẹ̀ kó fẹ́ pray for you that he's going to have a sound rest. Onítọ̀ kó tó mọ̀ lọ, kí ni will tó fi sílẹ̀? Mi ò ní nǹkan kan. Gbogbo ní ilé ìkìlọ̀ gbà tó wọ́n báyìí ó lóun ní kọ́. This is something to kí ni lẹ́yìn. At the end of the day, ó lóun lè fi omi mu sẹ́lómi tún lè mú nínú rẹ̀. Then people are not benefiting from you. So kí ni nǹkan tá a lè ṣe tí organization bí gathering tó lè benefit lára wa? Kí ni nǹkan tá a fẹ́ transform sọ́dọ̀ àwọn èèyàn níta? Nígbà tó rọ̀ yìí dé, mo lọ síta, mo bá àwọn èèyàn mélòó kan sọ̀rọ̀ immediately, but at the end of the day, mo discover pé there is going to be challenges. But nínú àwọn challenges yẹn, mo ti rí pé a ti overcome rẹ̀ nínú gbogbo presentation wa yìí, which is enough to be able to tell people gbogbo nǹkan tí ń bà yín lẹ́rù yìí kì í ṣe nǹkan tó yẹ kó lè bà yín lẹ́rù. Rather than you give your support, because where you fall is where you tell others, be careful so that you don't fall there, rather than to say, "I fall and I'm not getting up again." It is not enough for somebody to fall down, but it's going to be a crime on you if you decided not to get up from there. So ẹ jọ̀ọ́, mo pè wá ní orúkọ náà, àwọn ò ní ṣubú débi pé a fi wọn sọ pé àwọn ẹni tó fẹ́ gbé wa dìde. Gbogbo wa tá a bá ti kúrò níbí, ẹ jẹ́ ká ṣiṣẹ́ yìí gẹ́gẹ́ bí àwọn brothers wa in the Lord wọ́n ṣe wọ́n ṣe. That is the Jehovah Witness. The Jehovah Witness will never go into your house without picking somebody from that house. Whenever they get into your house, they get into your compound, at the end of the day, there must be one follower. So let's make sure we do it in such a way that we will not be the only one in this journey until we are able to bring people into this journey until we get to the promised land. Thank you very much.
Mo kí gbogbo wa pé a kú ìjókòó látàárọ̀. Ẹ ṣé, ẹ kú ìfẹ́. Gbàdúrà pé ìran tí Ọlọ́run ti gbé kalẹ̀ kò ní kú. Mo rí pé this is a very significant and valuable project tí Ọlọ́run ti lo àwọn èèyàn láti gbé kalẹ̀.
Èèyàn lọ́lọ́run lò, kì í ṣe nǹkan mìíràn. Àwọn èèyàn láti àwọn èèyàn táwọn gbọ́ lónìí táwọn náà ń jókòó yìí. Mo kí gbogbo àwa táwa lórí ìjókòó, mo kí gbogbo àwọn olórí ẹ̀sìn, ẹ̀yin bàbá wa, ẹ kú dìde, ẹ kú kó má bàjẹ́ nílùú Ògbómọ̀ṣọ́. Mo kí gbogbo àwọn orí adé tó wà lórí ìjókòó, gbogbo bàbá mi tí bá ní máa dábọ̀ òfin tí ìlú kọ nínú àwọn tó jókòó yìí. Mo kí yín pé láti fi àpèrè yín sílẹ̀, láti wá síbi, láti fi àkókò sílẹ̀, ohun tó yẹ kí á kí á dúpẹ́ lọ́wọ́ yín fún mi. Ẹ ṣe gbogbo dìde. Wọ́n ń kí wa lẹ́ẹ̀kan, wọ́n ní wọ́n sọ̀rọ̀ àwọn bàbá wa, wọ́n ní wọ́n ń bẹ̀ wá wípé kẹ́ ẹ má bínú bá wọn ṣàlàyé. Mo ti mọ̀ wọ́n wípé gbogbo àpòrò tèmi máa tàwọn adé orí adé tí mo mọ̀, ìdàgbàsókè ni wọ́n dúró fún. Kò sí òun tí ẹ lè ọba wọn fún ẹ bá ti fẹ́ wá jù wọn fún ìdàgbàsókè ló jù wọn lẹ́yìn àṣírí bẹ̀rù sọ fún yín. So mo dúpẹ́ lọ́wọ́ yín gbogbo wa pé ẹ kú dìde, ẹ sì kú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tí Ọlọ́run lò fún ìran àti àwọn ọ̀dọ́ inú ìlú yìí tí wọ́n fẹ́ kí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ l'Ógbómọ̀ṣọ́ pé kó jẹ́ ohun ìgbàgbé kó jẹ́ táàtù náà rí. Àti sọ sẹ́yìn gẹ́gẹ́ bí gbogbo àwọn tó wà nínú sọ́mọ́ láti sọ ọ̀pọ̀ wọn kò sí nǹkan tó kù tá a fẹ́ sọ wọ́n ju pé gẹ́gẹ́ bí a ti sọ pé kì í ṣe nǹkan tó wà bá ń sùn, wọ́n jẹ́ ká gbọ́ lásán, ká má jẹ́ òṣì bá a ṣe ń lọ àṣẹ. Wọ́n sọ fún wa pé owó kékeré ó ní ìtumọ̀ tó pọ̀. Wọ́n ti pèsè sí ẹ̀ka bí ọ̀nà bíi márùn-ún tí ọdún ìkọ̀ọ̀kan bá ká. Tí ohun tí apá ìkọ̀ọ̀kan bá ká, ẹ jẹ́ kí a fi owó sílẹ̀. Ẹ jẹ́ ká wọ́n máa private universities dálẹ̀ ní níbo ló ti bẹ̀rẹ̀ ní 1,500 naira. Ó sì dùn lórí àbí òdò. But this is our own university that wọ́n ti narrow university down to our own community. Ọ̀dọ̀ wa wọ́n tó wá ní wọn báyìí bó o láti wá sọ pé àbí máa kọ àbí máa kà. Ọ̀dọ̀ wo jẹ́ ẹ̀kan wá wà tó wọ́n tó wọ́n máa ń kíkọ àti kíkà tí ò ní sí owó nínú ń bẹ̀? Kò sí. Ọ̀nà mẹ́ta wọn ló lò wípé wọ́n gbé wá sọ́dọ̀ àwọn òbí sí education cost. Kò sí ilé ìwé tí ó wà tàbí kọ́ ọmọ lọ tí ò ní náwó. Tẹ́ bá kọ́ ọmọ lọ bí ìwà tó lọ sí ìlú ìlú kàwé owó àkọ́kọ́ jẹ́ tí ó kọ̀ fún káwọn láyà ní bills. Ètò ìnáwó kò ní ṣiṣẹ́ lórí kò ní ṣiṣẹ́ lórí. Ṣùgbọ́n àwọn tó wá nínú wa nísìnyí, ó jẹ́ tó ṣòro fún wa. Àmọ́ wa máa bọ̀ ní gbogbo àmì táwọn ìlú lò láti ṣe transportation lára àwọn lò wọn tó ti wà lẹ́gbẹ̀ẹ́ láti ní ká wá bọ́ sí ìlú wa ká fẹ́ lọ sí ìlú tàbí káwọn káwọn ní health challenges tó ní emergency, ọkọ̀ tí ó kún ó ti wà ń bẹ̀ ní wọ́n ti lù nínú ìlú náà tẹ́lẹ̀ tó kí wọ́n gbé òun àjì. Tó mo fẹ́ gbà wá ní ìmọ̀ pé future prospects ó wà lórí ìwọ̀n yìí, kì í ṣe fún àwa yìí, àwa generation yìí nìkan, generation tó ń bọ̀ tó ń bọ̀ wọ́n fẹ́ jẹ nínú rẹ̀. Ẹ má jẹ́ àwọn pé wọ́n ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé mo àwọn fẹ́ jókòó àwọn àgbàlagbà náà, bàbá mi láìpẹ́ òun wọn bàbá yìí wọ́n ti tọ́ wọn tán. Ṣùgbọ́n gbogbo wọn wọ́n ṣe tán láti ṣe pé àwọn náà fi owó sílẹ̀ láti máa fi jẹ́ kí ẹni tí wọ́n fẹ́ gbé kalẹ̀ yìí kó jẹ́ ẹni tí àwọn èèyàn jẹ máa lọ́jọ́ ọ̀la tí ò ní jẹ́ ọmọ ọmọ wọn, ọmọ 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 ọmọ. Mo sì gbàdúrà pé wọ́n bá ọdún lẹ́ẹ̀kan ọmọ yóò ní kú. The future prospects káwọ́ ní àsìkò, especially this time around when the education and the economy in this country is dropping, is not stable. Ṣáà ti gbàgbé pé tí ìran yìí bá fìdí múlẹ̀, ètò ìdókòwò lórí Ògbómọ̀ṣọ́ yóò gbẹ̀rù sókè sí. Kò sí ẹni tó lè sọ pé kò sí lérò pé tó ń fẹ́ ṣe wọ́n bá ti bẹ̀rẹ̀ kí yóò rò pé àwọn ọmọ nílò òkú débi òkú ọmọ wa débi òkú rẹ̀ sí ìta. So kò sí ètò owó ọ̀pọ̀lọpọ̀ companies will be looking into this, will be running into this town. Àwọn big companies wọ́n máa sáré wá, àwọn well established companies tó jẹ́ kéékèèké lọ́dọ̀ wa láti ra ní ó tún máa dìde. Wọ́n bá sì ti dìde, kí ló ń ṣẹlẹ̀ sí wa lóòrùn wọn ṣe àwọn ìjọ olúwo lánàá? This will be a small London in the next how many years ago? Bàbá wa sọ pé this is time àwọn sọ̀rọ̀ àwọn ọmọ ìlú ìwé táwọn sọ pé ilé ìwé tí wọ́n ní wọ́n bí tí wọ́n ń gbọ́ òun náà ṣe ẹ̀rọ jù bẹ́ẹ̀. Mo sì gbàdúrà bẹ́ẹ̀ náà lórí ìgbà wọn. Tó ẹ jẹ́ kí á fi ọwọ́ sowọ́pọ̀, ẹ má jẹ́ ká dá wọn dá. Àwọn Ògbómọ̀ṣọ́ Academic Association tí wọ́n wọ̀ rẹ̀ nínú ọ̀gá Professor Mary, wọ́n ti ṣe tó pọ̀. Ẹ má jẹ́ ká dá wọn dá, ìyá wọn. Ẹ má jẹ́ àwọn pé ìran wọn ni. Torí wọ́n ṣe ń lọ lẹ́nu.
Kọ́ wọn, kì í ṣàwọn nìkan, kì í ṣọmọ nìkan ni wọ́n ń kọ́ àwọn ọmọ tó ń sùn. Ọmọ ìlú sọ pé inú igbó ẹ̀ nínú ahéré ló ti gbé dàgbà. Bàbá Adébóyè kó ká kí wọ́n pa wọ́n ní ibi táwọn ti wọ́n ní wọ́n sọ pé èèyàn pọ̀ láyé, èèyàn yẹn tó sì. Wọ́n láwọn tó ń pọ̀ sí ló sọ pé àwọn tó tó sì. Ṣùgbọ́n lónìí kọ́ torí pé wọ́n kàwé, ẹ̀wọ̀n tí wọ́n orúkọ wọn sì jẹ́ táwọn ènìyàn gbà. Bẹ́ẹ̀ náà lórí ní gbogbo sectors kan tí a ti rí àwọn èèyàn tó jẹ́ pé ibi tí wọ́n ti dìde, kì í ṣe pé bóyá ibi tí nǹkan ti pọ̀ tó pọ̀ nǹkan ọ̀pọ̀ wà, ṣùgbọ́n nígbà tí wọ́n dìde nǹkan orúkọ wọn di mọ́lẹ̀ gbàgbé. Kí ni yóò wá jẹ́ orúkọ di mọ́lẹ̀ gbàgbé? Ọ̀pọ̀lọpọ̀ ló ti dìde nínú ìlú Ògbómọ̀ṣọ́, bí wọ́n ṣe ń kú, ògo yẹn kú náà pẹ̀lú wọn. Àwa tá a dìde nínú wọn ní àwa tá a ti dìde, ẹ má jẹ́ káwọn òkú yóò jẹ tí ó pa ẹ má jẹ́ kó wo wọ́n ní òkú kú ìlú náà tẹ̀lé. Bẹ́ẹ̀ ni bá ti ń lọ, ògo òsì mọ́. Bí wọ́n ṣe sọ síwájú, ẹ jẹ́ ká fi nǹkan sílẹ̀ tó jẹ́ pé àwọn ọmọ tí wọ́n ń dìde náà, àwọn náà máa jẹ nínú tá a ti ṣe sílẹ̀ rẹ̀. Kò ní jẹ́ pé ohun tí ẹnìkan ti ṣe táwọn ọmọ pé á lágbájá lọ́rọ̀ àwọn ọlọ́wọ́ tá a fi nínú Ògbómọ̀ṣọ́ àtìgbòrò rẹ̀ mọ́, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ọlọ́run ràn wá lọ́wọ́. Gbogbo tá a bá ṣe lónìí, ìtàbí lọ́la, ẹ jẹ́ ká ṣe rere. Tá a bá ṣe dáadáa, àwọn náà rí bẹ́ẹ̀. Then having a university within your community, ó tún ní àǹfààní kan, familiarity máa wà bẹ́ẹ̀. Gbogbo àwọn research táwọn máa ń travel lọ ṣe yẹn, you have the opportunity within the town. Nígbà táwọn olùṣẹ́ ńlá ńlá bá ti wà lÓgbómọ̀ṣọ́, àwọn ọmọ yẹn wọ́n lọ ṣe research, wọ́n fẹ́ lọ fún kí ló máa lọ internship. Gbogbo yẹn tí wọ́n ṣe táwọn òbí rẹ̀ ṣe máa káyọ̀ òkè bá fẹ́ fún lówó owó lọ wọ́n ibi tí wọ́n ti ṣe. Ọmọ tí ò tún ní lọ́kà pé kó máa parí degree gan, òun tún nǹkan ní ètò òfin ṣe títí lè ní òrìṣẹ́ nígbà tí kò ṣe bá pọ̀ lẹ́ẹ̀kẹ́. Láyé àwọn aláta supermarket àpò ẹ̀gbọ́n gbogbo wọn ṣe ní ìgbà yẹn. Iléeṣẹ́ pọ̀, àwọn èèyàn sì ní ibi ṣiṣẹ́ láta fúlàní ìṣàkóso gbogbo ẹ̀kọ́ lónìí àbúrò wọn. Ẹ jẹ́ ká dìde. Tá a bá ti dìde láti gbé ilé ìgbàgbé tí ó padà wá sínú Ògbómọ̀ṣọ́ lè ṣe nǹkan ẹyọ kan. Èrè ńlá yóò jẹ́ fún wa. Mo gbàdúrà Ọlọ́run ní fi gbogbo wa sílẹ̀ lágbára Ọlọ́run. So thank you very much for the honor giving me just to say something to encourage us and to admonish us. I pray bá a ṣe gbọ́ lónìí, má jẹ́ àlọ́ lágbàgbé, ẹ jẹ́ àlọ́ fi ṣiṣẹ́ ṣe. Nínú ọkàn gbogbo wa lẹ́yìn ọkùnrin tó mọ̀ já wa láyà ká iṣẹ́ ìwájú tá a fẹ́ ṣe náà lónìí.
Please let's hands together for all the teachers. Please spoke well. Thank you very much, sirs and man. God bless you. Well, àti gbọ́ bí ó ṣe jẹ́ àti àwọn nǹkan tí a expect ní láti gbọ́ lẹ́sìn fún wa. Ní báyìí, a máa move sí ètò tó kàn kó tó di pé a ṣe àwọn àdúrà ìparí àti àwọn nǹkan kọ̀ọ̀kan tó kù. Question and answer, please, ó yẹ kí ìbéèrè lè wà. Adúlá.
Ògbómọ̀ṣọ́. Standing of this is the protocol. I give glory to God that is education that made me who I am today. I was trained by will, but by the grace of God and what I have today. So I still give glory to God Almighty for making so. Professor J.I. Fáwọn nígbà tó wà ní Áfíríkà tá a ti ṣe bàtà. Lọ́jọ́ pẹ̀lú àwọn ọmọ ìbílẹ̀ question ọ̀fẹ́ bẹ́ẹ̀ wọ́n jẹ́ pẹ̀lú àwọn tó ní kí n lọ sí sùn. Professor wọ́n lọ́kọ̀ wọn ní gbogbo ẹ̀, wọ́n sì ṣe é ẹ̀ wọ́n sì pass. Mo wá rò pé màmá ìfẹ́ wọ́n ló wọ́n lọ́kọ̀ fún ọ lọ́sí. Èyí tí wàá ní kankan mo wá ṣe dáadáa kiri fún ìjọba pẹ̀lú kò ṣe lọ́nà yunifásitì ìyẹn báyìí. My question is this: after making a pledge for my community, which is Ajo Olodo, do allow us to pay on instrumental basis? And how long will you give us to be able to pay? Ẹ ṣé.
Ṣé ká mú bèrè méjì pọ̀ ní àyà dá kíákíá tó lè mọ ní tù? Ẹ̀hẹ́ ká dà kíákíá tó lè. Tí ẹ bá make a pledge on behalf of your community, pledge yín ó wà valid. Ó ṣe mọ̀ pé not until ẹ bá fulfil pledge 100%, pledge ò ń ṣe pledge. Fún àpẹẹrẹ, ẹ bá lè máa fún wa ní ₦50 million, tí Ọlọ́run ṣe tẹ fún wa ní ₦30 million, tó kù 20, èló lẹ fún wa? ₦30 million. Ẹ ti ṣe pledge. Pledge yìí tí yóò reflect lọ́dọ̀ wa is ₦30 million. Kò ní reflect 50 ₦50 million. Ẹnu lẹ́bi sọ pé ₦50 million, àpò lẹ́bi sọ pé ₦30 million. Àpò lẹ́bi sọ̀rọ̀ làwọn ò tọ̀ sílẹ̀. Tí ẹ bá tún wá fi kún un lọ́jọ́ iwájú, á tún upgrade rẹ̀ kó ní iye tán fún wa tẹ́lẹ̀ ní o, iye tí wọ́n fi kún ní. So níbi tí orúkọ yín wà, yóò yí ìyípadà 30 million to 50 million fún àpẹẹrẹ. Now, kí ni space ta ní láti fi mú owó yìí wá? Ẹni tẹ́ bá fẹ́ kún ní nǹkan, ṣé beggar ní choice? Ẹ̀ á gbàdúrà pé ìrìnà tẹ́ ẹ ní, tẹ́ ẹ fi ṣèpinnu àti tẹ́ ẹ fi mú ẹ̀jẹ̀ yẹn, Ọlọ́run jẹ́ kí ẹ̀jẹ̀ yẹn tètè wá sí ìmúṣẹ. Àwọn míì máa ń pledge tó yẹ pé lẹ́yìn ìjọba pledge tán, nǹkan bá ṣe bákan tó á mọ̀. Ṣùgbọ́n fún project tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, a fẹ́ gbogbo pledge tá a bá máa ṣe kó tó di launching, kó tó di bàtà ṣe launching, tí gbogbo pledge yẹn ó ti wọlé. Torí nínú pledging, nínú launching program, there will be a pledge bulletin will be there where all your pledges will be stated clearly. So kó tó di bàtà ṣe launching, a fẹ́ kí gbogbo ẹ̀jẹ̀ yẹn ti wọlé. Ẹ̀jẹ̀ mi tó wà gbà launching tó tún wà fún post launching. So bọ́lọ́run bá ṣe ràn wá lọ́wọ́ sí ní ká ṣe ṣe. Ẹ ṣé.
Thank you very much. Ẹ jọ̀ọ́, kí a tó lọ sí the next question, please, we would like to appreciate the presence of our daddy here, Alhaji Abdulrasaq Eki Aláṣà àti Olùdarí Eki Water. Please let's appreciate our daddy, say thank you very much, sir. Ó dà pé daddy ẹ̀ náà mẹ́. Please. So, daddy náà jọ.
Thank you very much. Mo rántí ìgbà tí Professor jẹ́ kí n bá wípé àwọn mẹ́rin ló bẹ̀rẹ̀ Ògbómọ̀ṣọ́ Academics. And I'm happy that pé nínú àwọn mẹ́rin wa, nínú wọn, mo jẹ́ kí tó witness product. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ, nínú curriculum wa tí a fẹ́ dá sílẹ̀ nínú Ògbómọ̀ṣọ́ yìí, ó yàtọ̀ sí ètò wà aráàlú. Èyí curriculum tá a fẹ́ dálẹ̀ ní Ògbómọ̀ṣọ́ Yunifásitì yóò jẹ́ pé àwọn tó bá jáde pé ẹ̀gbọ́n àwọn ò jẹ́ nítorí curriculum yẹn ó wà níta tó jẹ́ pé entrepreneurship ló máa kún bẹ́ẹ̀ ju ọ̀dà ìgbà àkàwé àkàwé lọ. Entrepreneurship ẹni pé tó bá jáde, wọ́n set up iṣẹ́ ìṣe straight lọ́jọ́ tó wà máa employ àwọn ẹlòmíì. Tí Ọlọ́run bá lè bá ṣé tí òkú tí ní ìgbà wá ilẹ̀ iṣẹ́ àtàwọn ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn Ògbómọ̀ṣọ́ fẹ́ báyìí lọ. A ní so many work area táwọn yóò tún máa ṣiṣẹ́. Ọlọ́run lè ràn án lọ́wọ́. Ẹ ṣé kò tẹ́tí bọ́lá.
Ẹ dákun, mo gbàgbé kí n sọ ní ráńpẹ́ lẹ́ẹ̀kan. Àǹfààní wà fún wa lẹ́yìn àwọn tá a bá fẹ́ ṣe program tá a ṣe ó náà ó kún wa lówó díẹ̀. A bá fẹ́ fún wa ní nǹkan, àǹfààní fún wà fún wa láti pledge tá a bá fẹ́ fún wa fún ìdàgbàsókè iṣẹ́ náà. Kò sí bí aṣèlú àwọn mẹ́ta tó ń ṣiṣẹ́ lẹ́nu nígbà tí a máa nílò láti fún gbogbo wọn ní nǹkan, owó epo, owó gbogbo ẹ̀, decoration. So tá a bá ní nǹkan kan lọ́kàn tá a fẹ́ fún wa, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí a mú lọlé, ẹ má jẹ́ ká mú lọlé.
Kẹjọ kẹ bá wa fi sílẹ̀.
Bóyá ká sáré ṣe báyìí ní sìn ní pápákọ̀. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá yìí kí wọ́tà ẹ pledge fún wa sà.
Wọ́n ti ń lọ, wọ́n fẹ́ sọ̀rọ̀. No, it's like ẹnìkan fẹ́.
Akíwá kú ìjókòó láti ẹ̀rọ. Ìgbàgbọ́ wa ní wípé ohun tá a gbé kalẹ̀ lónìí ó ti ṣe é ṣe. Torí Olódùmarè nínú ọdún fàkàn ó ní bí ẹni bá jí kí ni ọmọ tọrọ ní lọ́wọ́ Olúwa. Ó ní kí Olúwa lè bá sọ rere fún mi. Àdúrà fún aláṣọ àràpàrà ti sọ bíbí inú Àgbọnnìrègún. Ìyá ajé tá a ní òtí tó aláṣọ àràpàrà dà. A gbàgbọ́ wípé n ta béèrè fún lónìí lọ́dọ̀ Olódùmarè, Olódùmarè ti ṣe fún wa. Yóò sì wá sí nílẹ̀. Ìbéèrè mi òní wípé gẹ́gẹ́ bí ẹ ṣe Ṣe àwọn àlàkalẹ̀ àwọn ètò yìí tí ẹ sì fi ti àwa oní ẹlẹ́sìn ọ̀jẹ̀sìn náà tẹ́ ẹ fọwọ́ rẹ̀ jọ. Ǹjẹ́ àǹfààní kankan wà fún àwọn ẹlẹ́sìn ọ̀jẹ̀sìn náà nígbà tí nǹkan bá kalẹ̀ tán? Ṣé ẹ mọ̀ wípé nígbà míì ojú ká bá fi pé ọbẹ̀ lè délẹ̀, ọjọ́ kójú rẹ̀ kọ́ àmọ́ fi pé ọbẹ̀. Nígbà tí ní àtọ̀ ló sì fi délẹ̀, àjọfẹ́ gbé náà ni. Ìbéèrè mi bẹ́ẹ̀ lọ, ẹ ṣe ìgbà.
Ẹ ṣe. Nígbà tí mo ń ṣe bíbí lẹ́ẹ̀kan, ẹ rí pé mo ṣàlàyé díẹ̀. Láti àkókò yìí lọ, sí tẹ́ dá tó kéré, sí tẹ́ dá tó pọ̀, á fi sínú àkọsílẹ̀. Nínú àkọsílẹ̀ yìí ni ó túmọ̀ sí pé ìgbà tí àkókò tá a fẹ́ ta shares bá dé, ara àwọn contribution tẹ́ bá ṣe é sí yóò classify yín sí irú shares tẹ́lẹ̀ rà. Now, ẹ jẹ́ kí wọ́n sọ báyìí pé irú ẹ̀yin fún àpẹẹrẹ tí ẹ wá sojú ẹgbẹ́, tí ẹgbẹ́ yín mú shares tán fún wa ní yá 5 million lẹ́yìn, tí ó bá ti gbà yẹn, ẹgbẹ́ yín ló ní ẹ̀tọ́ sí ìtẹ́ títorí ẹ̀ wá, kì í ṣe tí ẹ̀yin tí ẹgbẹ́ yín bá fi ₦5 million lẹ̀ lẹ́yìn, lẹ́yìn fi 100,000 lẹ̀, ẹ̀yin ti fara yín wọ category oní 100,000, ẹgbẹ́ sì wà ní category oní 5 million. So èrè méjèèjì ọ̀dọ̀ yín ni ìdókòwò méjèèjì ló wà.
Thank you very much, sir.
Ìbéèrè tèmi ò pọ̀, kàn fẹ́ gbọ́ explanation lórí pre-launching tí ẹ ti ẹ̀sẹ̀ kó máa wáyé ní 16 and 17 of August. Now, ẹni pé that day is meant for religious launch for religious leaders. So now, religious leader tẹ wá mention, is it personal or the association? For instance, bóyá Baptist o, ẹni tó jẹ́ religious leader wọn as a person, or Baptist olùkànlẹ̀, ok, lórí the Society of Nigeria, ok, lórí ìfẹ́ fi sílẹ̀ àwọn ẹlẹ́kẹ̀ẹ́ àbí ẹni tó jẹ́ olórí wọn and so forth and so forth, so that tẹ́ bá sọ ní àlè mọ message náà pass tàbá délé nígbọ́dọ̀ ìjọ sososo I expect ní báyìí, ọ̀dà personal individual I expect ní báyìí. That's the question.
Ẹ ṣé. Gẹ́gẹ́ bí mo ṣe ṣe àlàyé pẹ̀lú ìbéèrè tí mo dáhùn, ó fẹ́ fi ara jọra. Àti a bá ní launch on ta ní ó wà fún àwọn ẹlẹ́sìn ẹni adarí ẹ̀sìn. Ìdí ni wípé tá a bá ní kí ẹnìkọ̀ọ̀kan máa bọ̀, yàrá ò ní gbà. Bí a ṣe lè ṣe àpọ́nlé àwọn tí a fi ṣe kókó ibì kankan kò jù báyìí lọ. Kí ẹgbẹ́ kọ̀ọ̀kan rán àwọn tó jẹ́ adarí wá. Tí àwọn tó jẹ́ adarí bá dé, táwọn náà bá fẹ́ ṣe àǹfààní wá. But ní ẹni tí ó bá wá fún launch on, ó gbọ́dọ̀ jẹ́ aládarí ẹ̀sìn kan tàbí òmíràn. Ìdí tá a fi sọ bẹ́ẹ̀ ni pé tá a bá ní kí anybody wá, olúwa ògiri wa láàrin níbí, kò sì ní sí àǹfààní mìíràn fún àwọn tó jẹ́ adarí ẹ̀sìn láti ya ètò yìí sí mímọ́ lọ́nà tí a fẹ́ kí ètò yìí kó jẹ́ mímọ́ sí mọ́. Ìdí nìyẹn tí a fi pè káńtì àmà òpè méjì ẹ̀yọ̀ kan náà ni. But church wa, Orí Ọ̀fẹ́, ká kí n fi ṣe àpẹẹrẹ, Orí Ọ̀fẹ́ Baptist Church ni mo lọ. Èmi sì jẹ́ pásítọ̀ Orí Ọ̀fẹ́ Baptist Church. Orí Ọ̀fẹ́ bá church Orí Ọ̀fẹ́ lè rán mi wá. Kán sì ní kí n gbé owó wá. Èyí wọn lágbọ̀dì kan. Èmi tí mo jẹ́ pásítọ̀ náà lè ní èmi náà fi owó lẹ̀. Ṣùgbọ́n tó pé èmi jẹ́ pásítọ̀ tó wá fẹ́ fi owó lẹ̀, kò sí àyè fún ìwọ nìkan láti wá bí kò sí pé òun sojú ìjọ. Ẹ gbọ́dọ̀ jẹ́ adarí ẹ̀sìn kí ibi tí a sì ń darí kí wọ́n mọ̀ pé à ń bọ̀ wá fún ètò yìí, nítorí pé àkókò jẹ́ Olúwa ògiri wa. A sì fẹ́ fi ọlá fún ẹni tí ọlá ń ṣe tiẹ̀. Kí a fi Ọlọ́run àti ètò jẹ́ ètò Ọlọ́run tàbí síwájú kí gbogbo nǹkan tá a fẹ́ ṣe kó lè rọrùn.
Thank you very much. Ó dà pé a ti bọ́ sí gbàgede ètò ìdáhùn àti ìbéèrè. Ní báyìí, a ti wà ní gbàgede báyìí pé gbogbo àwa tí a jẹ́ tá a wá gbà yìí, we have the opportunity to ask our questions because so many things have been coming. Can we ask? Please, you are free to ask questions. Bí àwọn bàbá wọn ṣe máa dá wa lóhùn.
Mo kàn fẹ́ question tí bàbá béèrè, ó deep ju bó ṣe bẹ̀rẹ̀ question yẹn kò ní ọ̀tí àwọn ọ̀rọ̀ response. Nǹkan tó bá wò ní pé ṣe wọ́n pé mostly Christians and Muslims wọ́n máa implicate wọn gan in the scheme of things than the traditional part. So question tó ń béèrè pé báwo wọ́n ṣe implicate tradition stuff in the scheme of things bí ṣe ń carry along both Christians and Muslims. Question tó ń béèrè lọ́wọ́ ni. So it will be as if after everything, when there should be equity, that equity and justice will not be experienced as far as the other side is concerned. But please, the question tó ń béèrè.
Mo ti fi ẹsẹ̀ kan sọ̀rọ̀ nípa gbogbo nígbà tí mo sọ púpọ̀. Màá tún rí emphasize ẹ̀. Ètò tí a gbé kalẹ̀ kò mọ ẹ̀sìn o, kò mọ ipò o. Mo dẹ̀ fẹ́ ká fi gbogbo ọkàn wa síbi nǹkan tó ṣe pàtàkì. Wípé èmi ní ti Pọ́ọ̀lù, èmi ní ti Àpólò, kò sí tó jọ́ níbi ètò yìí o. A rí ìran fún ọjọ́ ọ̀la, a sì fẹ́ kí ọjọ́ ọ̀la yẹn kó wá sí ìṣẹ́. Ohun tó bá fúrúgbìn lọ́ọ̀ká o. Lórí sensitization program yìí, at each level, every individual spiritual houses, they know how to sensitize their people. They know they have a means of gathering. They have means and channels of communication. We should exploit it to the fullest. Mo rò pé kí n sọ báyìí pé àǹfààní wà fún wa torí pé bí bàbá ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹgbẹ́ kásọ pé kí n fi ṣe àpẹẹrẹ ẹgbẹ́ alásàlátù ti ìjọ Muyideen tó wà ní Apàké, kí n fi ṣàpẹẹrẹ, wọ́n fẹ́ láti sọ nípa ọ̀rọ̀ ìkówójọ ètò Ògbómọ̀ṣọ́ Yunifásitì. Wọ́n nílò láti gba ìwé lọ́dọ̀ wa, wọ́n nílò láti gba lẹ́tà lọ́dọ̀ wa. Lẹ́tà yẹn la wí oní serial number tá à ń sọ. Wọ́n á gba lẹ́tà láti fi gbé ìpàdé láti fi mọ owó jọ ní ìjọ. Ó ṣe pàtàkì torí pé àní fẹ́ kẹ́ anybody náà máa gbéra wọn jọ kí wọ́n á máa fún wa ní àwọn èèyàn. So ẹni tó bá pè yín, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lé àtẹ̀yin tẹ́ ń gbọ́ wa lẹ́yìn ètò yìí, ẹni tó bá pè yín lẹ́yìn ẹ pé kí ẹ wá ṣe ìkówójọ àbí wọ́n fẹ́ gba owó fún Ògbómọ̀, lẹ́tà tí wọ́n fún yín tà, torí serial number lẹ́tà yẹn ni láti gbé ìtẹ́ ẹ bá ṣe wọlé sórí orúkọ ẹgbẹ́ yín. Ó ṣe pàtàkì. Ìwọ̀n àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, lórí sensitization pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ sọ pé ẹlẹ́sìn àbáláyé, bàbá wa tán jókòó yìí, Ọlọ́run ṣe pé apá wọn kálé ó ká oko, wọ́n mọ wọ́n ṣe ṣe wọ́n ṣe parí èyí sọ̀rọ̀ fún wọn, èyí jẹ́ kí wọ́n lo àǹfààní tọ́lọ́run fún àwọn náà láti fi ṣe nǹkan yẹn. Mo rí ọ̀pọ̀lọpọ̀ ìpàdé wà tí wọ́n máa ń ṣe. Nínú àwọn ìpàdé wọn, wọ́n á sì bẹ̀rẹ̀ sí ní bá àwọn èèyàn wa sọ̀rọ̀ torí pé a nílé ìjọsìn, àbí ẹ̀kọ́ mẹ́ta, àwa náà nílé ìjọsìn tiwa, bó ti wà ní south ló wà ní north àló wà káàkiri. So á lo ọ̀nà láti bá àwọn èèyàn sọ̀rọ̀ láti ilé ìjọsìn náà. So orí ọ̀fẹ́ yẹn wà. Ẹ ṣé.
Thank you very much. Ẹ jọ̀ọ́, gbogbo wa sábà ní ìbéèrè, please, ẹ jọ̀ọ́ jẹ́ ká mọ̀ wá so that we know the numbers of question I will be taking. Please, okay. Mo rí mọ́mú, mo rí ra. Who else again? Okay, number three. Ṣé ti tán?
Ọ̀dà ká ní ìbéèrè mẹ́ta sí so that àwọn àmọ́ tí a thank you.
Ògbómọ̀ṣọ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí mo ní lónìí. Orúkọ mi ni Ìyáàfin Janet Akíntóyìnbó, tí mo ń ṣojú gbogbo àwọn obìnrin pátápátá. Ìbéèrè mi ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn onírú, oníyọ̀, aláta, elépo nínú wọn dùn láti tẹ́wọ́ gba àwọn èrè yìí, torí pé bó ṣe jẹ́ pé wọ́n ń ta nǹkan wẹ́rẹ́wẹ́rẹ́ yìí, wọ́n rí owó láti tọ́ ọmọ nílé ìwé. Ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́mọ nílùú òyìnbó, inú wọn dùn láti tẹ́wọ́ gbà torí pé oríire ló jẹ́ fún wa. Ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà, báwo ló ṣe jẹ́ pé tí wọ́n bá dá sí i, wọ́n lè jẹ èrè níbẹ̀? Torí pọ̀pọ̀lọpọ̀ wọn ò kàwé láti lè sọ pé nígbà táwọn kàwé àwọn agbaṣẹ́ níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ń ṣe àpẹẹrẹ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn iléèwé ti wá láti ìkángun ti ẹ̀sìn tí wọ́n ti dá sí i, tó jẹ́ pé ẹni tó gbé búlọ́ọ̀kì kan sílẹ̀, ẹni tó gbé sìmẹ́ǹtì sílẹ̀, ṣùgbọ́n gbà tó di ńlá tán, agbára wọn ò ká láti rán ọmọ wọn lọ sí iléèwé bẹ́ẹ̀. Irú àwọn ìbéèrè yìí pọ̀ tó jẹ́ pé ó jẹ́ àdójúkọ tí mò ń rí láti bá àwọn obìnrin sọ̀rọ̀. Kí ni ìlànà àti àgbékalẹ̀ tó fi jẹ́ wípé òógùn aláàrù, onírú, oníyọ̀, aláta, elépo kò ní gbé, àti wípé àwọn màmá tó wà nínú ilé kọ̀ọ̀kan, báwo ló ṣe jẹ́ wípé ilé kọ̀ọ̀kan yóò rí àǹfààní tó pọ̀ jẹ nípa rẹ̀ tí ì ṣe wípé wọ́n ó dá owó kò wá ní sí àǹfààní? Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, orílẹ̀-èdè Nàìjíríà ò ní bàjẹ́. Ní tí a gbé kalẹ̀ lónìí, àpẹẹrẹ rere ni, yóò sì yọrí sí rere. Àṣẹ Ọlọ́run ti gùn. Ẹ kú iṣẹ́.
Ní ṣókí, àwọn ọmọ wa olórí wọ́n mú ẹnu bá ìbéèrè yìí lẹ́ẹ̀kan. Kò yà mí lẹ́nu pé ìbéèrè yìí wá torí pé wọ́n ní tí alágbẹ̀dẹ bá ń lu ní lójú kan náà, ó ní tó fẹ́ mú jáde. Ẹ̀yin àgbà sì tó bọ̀ ẹ̀ tó wípé iṣu atẹnumọ́ ìjóná kọ́mọ́ bá jóná náà ni. Ṣe rí ẹgbẹ́ onírú ni o, ẹgbẹ́ ọmọ iléèwé ni o, ẹgbẹ́ pòfẹ́sọ̀ ni o, nǹkan kan náà gbogbo wa ní project tá a kẹsẹ̀ bọ̀. Project eléyìí yàtọ̀ sí ìgbà tá a fẹ́ dáwó LAUTECH. Ìgbà tá a fẹ́ dáwó LAUTECH, ojúlé lójúlé wọ́n ti ní àwòye tó wọ́n tó gbé kalẹ̀. Ẹ̀yin tẹ́lẹ̀ ẹ fẹ́ gbé ẹ fẹ́ gba LAUTECH sọ́dọ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ Bowen, èmi gan tí mo jókòó yìí náà dá ìyàwó wà mo dá, àbí àwòye àbí kí náà pè é gbogbo wa náà mo dá. Wọ́n gba owó yìí fún wọ́n bẹ̀rẹ̀ lé ọbẹ̀ tó tún márùn-ún àbí mẹ́fà kájẹ tó kúrò ilé mi. Eléyìí yàtọ̀. Àwọn ìlú wọ́n pè wá pé ká wá dáwó torí pé a jẹ́ ọmọ ẹgbẹ́ ẹ̀sìn yẹn, ilé ẹ̀sìn yẹn ló ní. A lè má lè rí àwọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ yẹn àbí ẹ̀sìn yẹn, wọ́n lè má lè rí owó rán ọmọ ọbẹ̀ mọ́ ní ìsìn. Ṣùgbọ́n èrè tó jẹ́ bẹ̀ ń padà wá sí ẹ̀sìn wọn ní àpapọ̀. Ìtawà wa ń sọnù, àwa fẹ́ ṣe tiwa tó yẹ pé èrè táàrí bẹ̀, àwa tá a dá owó á mọ̀ fún wa ní tán pè ní equity, return on investment, àdápadà. Tó bá ṣe ń ṣe yóò dàbí cooperative, pé ẹ fowó sí cooperative ẹni dókòwò, ẹ yí owó padà nínú ìdókòwò yín. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé mo sọ pàtí mo sọ lẹ́gbẹ̀ẹ́ pé eléyìí ò ní bẹ̀rẹ̀ tá a bá tí ìbẹ̀rẹ̀ operation iléèwé fọ́dún 2. Iléèwé ti gbọ́dọ̀ kọ́kọ́ fẹsẹ̀ múlẹ̀ ká tó ta ṣíà. Tí ó bá fẹsẹ̀ múlẹ̀ tábàlá ta ṣíà, jẹ́ pé ẹni tó bá dókòwò lẹ́yìn ọdún kan yóò máa retí èrè, àbí ẹ̀kọ́ ni? Yóò dìjà lẹ̀, yóò wá dàgbà pé ìtẹ̀mẹ́fẹ́ ẹ̀ lè ṣe ilẹ̀ dágbálé. Ṣùgbọ́n pẹ̀lú àwọn nǹkan tá a rí tí gbogbo wa bá jọ fọwọ́sowọ́pọ̀, tá a bá ti bẹ̀rẹ̀, tí Ọlọ́run lè ràn wá lọ́wọ́, tí iléèwé ti fọ ẹsẹ̀ múlẹ̀ fún ọdún 2 àti bẹ̀rẹ̀ sí ní ta share láti rí return ní ọdún kẹta àbí ọdún kẹta, return yẹn lè máa ń pọ̀, ṣùgbọ́n a rí nǹkan. Ẹ ṣé.
Ẹ ṣé mọ́sá. The next person.
Ẹ ṣé púpọ̀.
Kí gbogbo àwọn ọmọ wa tó ti sọ̀rọ̀ látàárọ̀. Thank you very much. My little contribution is, sir, àti ẹ̀rọ oríṣiríṣi ilé ìwé wọ́n ti dá sílẹ̀ tó jẹ́ pé àwọn ọmọ bíbí ìlú yẹn wọ́n máa ní preference. Ẹ̀rí pé léwu ibi irú ètò wà lọ́dọ̀ wa, èmi ò bá wọn enjoy ìlú ẹ̀. Tẹ̀ sọ pé àpapọ̀ ẹ̀tọ́ yóò sì ti mi rò pé àwọn ọmọ bíbí ìlú kọ̀ọ̀kan tó ń gbé sílẹ̀ àwọn enjoy. Kò tẹ́ bá rà wọ́n míì, wọ́n á sọ pé iye báyìí kí non indigene kó san, iye báyìí kí indigene kó san. Sir? Quota system, okay. So point one. Point two, mo fẹ́ mú jáde bẹ́ẹ̀ pé mo fẹ́ encourage gbogbo àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ lágbàáyé táwọn wo fọ́nrán yìí lọ́wọ́. Ẹ jẹ́ káwa náà gbìyànjú. Legacy làwa náà fi lélẹ̀ lébi. Tẹ́ bá rántí some years back, over maybe 95 or 97 years ago, táwọn bàbá wa, the first school l'Ógbómọ̀ṣọ́, yàtọ̀ sí táwọn missionary wa, we call it People's Institute. Ẹ tó bá mọ̀ bẹ̀, òun ló straight sí tó di Ògbómọ̀ṣọ́ Grammar School lẹ́yìn. But gẹ́gẹ́ bí akọ̀ròyìn tó dẹ̀ máa ń ṣe research, àwọn bàbá yẹn jẹ́ ká mọ̀ pé níjọ́ náà, ẹ tó dá tọ́rọ́ tó dá kọ́bọ̀, but they establish that school today tó wá metamorphosize sí Ògbómọ̀ṣọ́ Grammar School lẹ́yìn. So àwọn ọmọ gbogbo wa náà káàkiri ibi tá a bá wà pé ẹ jọ̀ọ́, àtògbómọ̀ṣọ́ nílé àti diaspora, ẹ jẹ́ ká gbìyànjú. Tọ́rọ́kọ́bọ̀ làwa náà ní, ẹ jẹ́ ká contribute. Like wọ́n ṣe sọ lẹ́ẹ̀kan, ilé ìjọsìn kan wà ní Nàìjíríà lẹ́nu, gbogbo wọn náà dá ó ní iye certain amount tó dá, wọ́n lè establish university. If they could do that, Ògbómọ̀ṣọ́ can also do that. Thank you very much.
Ẹ jọ̀ọ́, please, before ó dàbí ìbéèrè tí mi mẹ́ta wọ́n ti já méjì bẹ́ẹ̀. Mommy has asked one and likewise my oga has also asked a question similar to that. Lèmi náà mo fẹ́ ṣàtẹnumọ́ ni wípé ẹ jọ̀ọ́, ṣé àwọn ọmọ bíbí Ògbómọ̀ṣọ́, ṣé wọ́n máa ní ìkọ̀kan tí tó yẹ pé ó máa jẹ́ tuition fee difference, pé ọmọ ìlú lélẹ̀ yàtọ̀ sí ọmọ Ìbàdàn lélẹ̀? You know we are talking about Ògbómọ̀ṣọ́ àtẹ̀yìn sọ́nsẹ̀ ní Ògbómọ̀ṣọ́ ló ní. So kí ni benefit ọmọ Ògbómọ̀ṣọ́ tó fẹ́ lọ sùn bẹ́ẹ̀ jọ owó léèwé, ṣé àwọn èèyàn onírú kó mọ̀ sí pé a nílò ẹ̀? Irú ilé ẹ̀sán sì pé àwọn ilé ìjọsìn kan wọ́n dáwó, ó pọ̀ sí pẹ̀lú nípa pọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìjọ ò lè lọ iléèwé yẹn o. It is that's the truth fún ẹ̀ lọ́wọ́. So we are trying to enjoy you, sir, pé ẹ jọ kí tiwa kó mọ̀ ilẹ̀ kó mọ̀ Ògbómọ̀ṣọ́ kó lè lọ Ògbómọ̀ṣọ́ University o. Now the last question is, tó bá wọlé pé ọmọ ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ Ògbómọ̀ṣọ́ àwọn àbí lórí, kí ló jẹ́ ìwà nígbà tó bá di ìgbà rẹ̀? Thank you.
Mo fẹ́ kẹ́ kó gbogbo ẹ̀ papọ̀ ní because ó lò mọ́ra wọn. Sí ọ̀rọ̀ tó ń sọ nípa àwọn ọ̀dáwó access pẹ̀lú hama sensitization wa ó lò pọ̀, because àwọn kan tó fẹ́ pé kò sí anything tó bá wọ́n pé ẹ̀ka contribute fún a particular school tí wọ́n dà wọ́n láyé kọ́nà kó jẹ́ billionaire based on àwọn ọ̀gá yìí. Now, sensitization láàrin ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ ìgbà lórí ẹ̀. Affordability, because very very important. Accessible, àgbọ́dọ̀ gbọ́dọ̀ accessible fún wọ́n sọ̀rọ̀ kó tàṣí, it operates everywhere, but mode of operandi yìí, èyí ni ẹ máa fẹ́ ṣe fẹ́ gbé kalẹ̀. It's not that dandan tó bá ní ṣe ìdájọ́ ìgbà káwa náà o. So mode of operandi is left to you, èyí ẹ̀ lọ́wọ́ so because gbogbo ẹ̀ is the effectiveness and efficiency gbogbo tàwa that it will stand tall among others. So anything contrary to that will be pé Ọlọ́run rẹ̀ lọ́wọ́.
Mo kàn fẹ́ sọ pé benefit tí à ń sọ lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ University, ẹ dákun, ẹ jẹ́ ká mójú kúrò nínú owó.
Nìkan, ó ju owó lọ. Ṣe rí ibi tó bá gbé school sí, ọlọ́kadà yóò benefit, taxi driver yóò benefit, àwọn tó ń ta irú tó ń ta yọ yóò benefit, because student yóò dáná, ó lè ra owó rà. So nígbà tá à ń gbé economy wá, ẹ jẹ́ ká wò láti agbọ̀n yẹn náà. Nígbà tá à ń gbé economy bọ̀ sí ìlú, ẹni tó ń taṣọ yóò tà torí student yóò raṣọ, ẹni tó ń kọ́lé, student yóò gbélé, ó gbé sẹ̀. So ẹ jẹ́ ká wò from that point of view tí owó àgbàṣe àṣẹ kankan yóò wáyé, ṣùgbọ́n kí yẹn tiẹ̀ tó dé láti máa jàǹfààní ẹ̀. Tí LAUTECH bá close nísìnyí, bóyá lọ sí strike, àwọn tó bí Ògbómọ̀ṣọ́ rí, àwọn tó ń tajà, wọ́n lè sọ bẹ́ẹ̀. Ìyá kan ló ṣẹ̀ṣẹ̀ lọ já gálà ọ̀sẹ̀ kejì tó ẹjọ́ kejì tó já gálà ní school close. Gálà ó sì ní expiring date. Ó ló ya jẹ mẹ́fà láàárọ̀, òun jẹ mẹ́rin lọ́sàn-án. Ọjọ́ tó ń sọ mi kò bóyá kí n máa rẹ́rìn-ín, bóyá kí n máa pìtì ẹ̀yìn. Ó ní mo jẹjẹ páálí gálà kan tẹ́lẹ̀ yẹn kó má ba expire mọ́ lọ́wọ́. So tá à ń sọ ni pé from economic point of view, níbi ìlú ọjà ajé, gbogbo wa la máa jàǹfààní. Ẹni tó ń kọ́lé, tó ń fi hostel síta, ẹni tó ń gbèrò, driver tó ń gbèrò, ọlọ́kadà tó ń gbèrò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àǹfààní àkọ́kọ́ nìyẹn. Tí èkejì ni pé àwọn gba èèyàn wọlé, wọ́n ń ṣiṣẹ́ nínú school, wọ́n dẹ̀ lọ ṣe àwọn gba benefit. Lágbára Ọlọ́run, kò sẹ́nikẹ́ni tó máa wà left out. Kò sí. Tá a bá fọwọ́sowọ́pọ̀, tá a jẹ́ kó jẹ́ ṣíṣe, kò sẹ́nikẹ́ni tó máa wà left out, kò sẹ́ni tó máa pàdánù. Ẹ kàn jẹ́ ká kúrò níbí, ká gbé ìrírí yẹn lọ, ká dẹ̀ sọ lọ́nà, ká gbé kalẹ̀ lọ́nà tó gbà dára, ká jẹ́ kí wọ́n mọ̀ pé eléyìí yàtọ̀, ó yàtọ̀. Àwọn tí wọ́n ní ìran yìí gangan, àwọn tí wọ́n ní ìfẹ́ ìlú ni. Wọ́n sì wá láti wá jẹ, wọ́n wá láti wá ṣe ìlú ni. Ní agbára Olúwa, àtàgbà àtẹwé, àtẹ̀yìn tó lọ sí school, àtẹ̀yìn tí ò lọ school, la máa jẹ àǹfààní Ògbómọ̀ṣọ́ University. Lórí ẹ̀ka fún gbogbo àwọn tó yẹ sọ.
The last question, please.
Question. All existing protocols. My name is Abdulaziz Akin. Ọmọ bíbí Ògbómọ̀ṣọ́ ni ọmọ ọmọ mi. Lórí ọ̀rọ̀ tí bàbá wa Àràbà Olúwawo sọ lẹ́ẹ̀kan. I'm privileged to go to Ògbómọ̀ṣọ́ Science School. Àdẹ̀wọ́n bá ti máa ṣe. Ẹlẹ́sìn àbáláyé, Christian, Muslim, Yorùbá ṣe kóra jọ ni. A kì í kọrin. Táwa fẹ́ ṣàdúrà, gbogbo la máa ṣàdúrà. Ìfẹ́ yẹn ṣó wà bẹ́ẹ̀ pé kò sí wàhálà kankan. Now, Ògbómọ̀ṣọ́ Yunifásitì fẹ́ bẹ̀rẹ̀ yìí. Èmi, Abdulaziz Akin, ipe wọ́n yan ẹ̀sìn kankan jẹ́nu rẹ̀ kò ní wáyé. Torí wípé ìfẹ́ tá à ń bá bọ̀ yẹn nígbà náà, ó sì wà nísìn. Ọ̀rẹ́ mi ni ẹ tó jẹ́ Adífálà, tó jẹ́ pé àsìjọ mọ́ ṣe nǹkan kan papọ̀. Bọ̀ kò túmọ̀ sí pé onífá ni mí o, mùsùlùmí ni mí o. Ṣùgbọ́n ìfẹ́ yẹn ṣe kí ni? Ó wà ńbẹ̀. Ẹ fọkànbalẹ̀, yóò ṣe é ṣe lágbára Ọlọ́run.
Ẹ ṣé fún gbogbo ìbéèrè tí a ti béèrè. A dúpẹ́ fún ìjókòó. Ẹ má bínú pé omi àti donut péré ni ó kọjá níwájú wa ní àkókò yìí. Bí Ọlọ́run ṣe fẹ́ kí ó rí bẹ́ẹ̀ náà ló rí, èmi la ò ní yọ̀ sí.
Thank you very much.
Ní ìdáhùn sí àfikún sí àwọn ìbéèrè kọ̀ọ̀kan tí a ti sọ àti àfikún wọ̀nyí. Ẹ̀yin ọmọléèwé, ẹ̀yin ọmọléèwé o, wọ́n níbi ọwá ní láti gbọ́ ọmọ ọkùnrin ẹ̀ẹ́dàwó ẹ̀ bá fẹ́ rówó. Ẹ ti gbọ́, ẹ bá fẹ́ benefit as a junior, ẹ̀ tọ́nà bá fún yín lórí ọ̀fẹ́, ẹ̀yin ráyé gbé fáwọn tí ń bọ̀. Tẹ́ ẹ bá ráyé gbé fáwọn tí ń bọ̀, àwọn kan ra bọ́ọ̀sì ní union gbà kan, ọ̀gá mi kan ti gbé wájú mi wò. Àwọn náà àwa union ni wọ́n. Àwọn adájókòó ní àwa náà ṣe union.
Wọ́n ní àgbà búra búra bí wòye sí lórí ìwé ìjọsìn gbogbo wa. A nílẹ̀, ibo lẹ bá dé? A ní mọ́tò, ibo lẹ bá dé? Ẹ̀yin náà ẹ̀rọ ayé gbé fún àwọn tí ń bọ̀ lẹ́yìn ẹ̀ ní di student títí láé. Ìtọ́ba yẹ kẹ́ ẹ contribute. Ẹ send sí gbogbo local chapters. Gbogbo local chapter tó wà register under Federation of Ògbómọ̀ṣọ́ Students, let them make their contribution. We have people all over the country, and I'm sure I can send you the list. I have the list because I've been in the secretariat before, and they are still valid union. So get in touch with them. Tí ẹgbẹ́ cooperative bá dá 50 million, kò sí ìdí òye lẹ́yìn wọn lè pawọ́ kí ẹ dá 5 million lọ́wọ́ àti ṣe. So èrè rẹ̀ pọ̀, but ẹ má jẹ́ ká fojú sérè kí èrè lè wá. Ẹ ìdápẹ̀ nílùú, ó ní ìlú lálù tó dún, tí ọba dún kìí ṣèlú. Ẹ ṣé o.
Ẹ ṣé gan, thank you. Let's go straight to the vote of thanks láti ọ̀dọ̀ akọ̀wé àpapọ̀ fún committee, Mrs. Sharon.
Ẹ má gbàgbé ẹ̀yin tẹ́lẹ̀ fún wa lówó, ẹ má fowó lọ. President, owó rẹ̀, owó mi náà.
Ògbómọ̀ṣọ́ University.
Kò ní bàjẹ́ àjọṣe gbogbo wa ní.
Ògbómọ̀ṣọ́ University. Ògbómọ̀ṣọ́ University. Mo kí gbogbo wa pé a kú atótónu látàárọ̀. Gbogbo àwọn bàbá mi tó ti là láwọn tó wà lórí ìjókòó, ẹ ṣé gan pé a pè ní ẹ̀jẹ̀ dá wa lóhùn. Lórúkọ Jésù, ẹ̀ ní ṣe lásán. Dẹ̀ mo tún kí gbogbo àwọn màmá màmá, bàbá bàbá tí a kọ̀ pé láàrin ìṣẹ́jú mélòó kan tí wọ́n dẹ̀ wò ó, wọ́n fi ìfẹ́ dá wa lóhùn. Lórúkọ Jésù, ayọ̀ ìṣèbẹ̀rẹ̀ ni. Gbogbo ẹ̀yin akẹ́kọ̀ọ́ tẹ́ ẹ wá àti àwọn mìíràn náà lẹ́lẹ́gbẹ́jẹgbẹ́ tẹ́ ẹ wá, àdúgbò ìdílé gan lọ́wọ́ ní fún àsìkò ìtẹ̀sí sílẹ̀. Ọlọ́run á jẹ́ kí gbogbo wọn ṣètò gbogbo wa o. Ẹ ṣé gan o, àdúpẹ́ o. Àtún máa máa retí yín o, program ṣì continue o. Ọlọ́run ràn yín lọ́wọ́ o.
Wọ́n bá mi sọ̀rọ̀ lẹ́yìn bí wọ́n yà fẹ́ sí public donation lẹ́yìn. So ẹ jẹ́ ká ní secretary láti àwọn kan tí a kó àpèjọ, ẹ má jẹ́ ká mú ọ lọlé.
Ẹ ṣe tó ti ká mọ́ ọ lọ́dọ̀ ẹ̀jọ̀. Ẹ lè pè mí next máa wá báyìí. Thank you very much.
Secretary wọn dúró yẹn.
Okay, secretary láti ní ẹ̀rọ mú wa.
Ẹ jẹ́ ká rí wọn. Ẹ jẹ́ ká rí wọn.
Right now we are moving to the closing prayer. Kí á pé ọ̀gá wa láti wá ṣe àdúrà ní ṣókí ní ìlànà ti Mùsùlùmí nígbà tí akẹ́kọ̀ọ́ kan láti tó jẹ́ Kìrìsìtẹ́nì àwọn sì fún wa ní àdúrà ìparí. Sir, over to you, closing prayer.
صلوا على النبي الكريم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين، آمين. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا، فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والهادي لما سبق، ناصر الحق بالحق والهادي إلى صراط المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين.
Ẹ ṣe àmín. Àmín. Ní báyìí máa pe ẹni tó jẹ́ igbákejì ààrẹ fún gbogbo ọmọ akẹ́kọ̀ọ́ Ògbómọ̀ṣọ́, tí í ṣe Balógun Josephat, the Vice President, Federation of Ògbómọ̀ṣọ́ Students Union National Council, láti wá fún wa ní àdúrà ìparí kí student náà kó pa àdúgbò.
Mo kí gbogbo ẹ̀yin bàbá wa, mo dẹ̀ kí ẹ̀yin ọmọ wa, mo kí ẹ̀yin akẹgbẹ́ mi bákan náà. Ní orúkọ Jésù, Olúwa dá gbogbo ọpẹ́ àti ìpadà sí ọ̀dọ̀ yín fún àǹfààní tí o ọ̀pẹ̀tẹ̀ fún wa láti bẹ̀rẹ̀ láyọ̀, láti parí láyọ̀. Àbí ṣe bàbá ìgbà ọpẹ́ wa.
Olúwa, gbogbo nǹkan táwa ti sọ níbi ìbàdí rẹ̀, Olúwa, mú wọlé àṣẹ lọ. Olúwa ti fi ìpìlẹ̀ ní ìlélẹ̀ lónìí, àfi máa tẹ̀síwájú lópin gbogbo ìdíkà lè yìí. Olúwa, ṣe gbogbo ẹ̀ tí gbàdúrà wa ní orúkọ Jésù Kristi Olùgbàlà wa.
Ẹ jọ, gẹ́gẹ́ bá a ṣe bẹ̀rẹ̀, ẹ̀rí pé mẹ́ta náà la fi bẹ̀rẹ̀, òun náà la fi parí rẹ̀. Bàbá wa ara wa sá. Ní àárọ̀ bàbá mi.
Adúpẹ́ akíwá pé a kú àtàlọ́. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè wípé abẹ̀rẹ̀ láyọ̀, a sì parí ní ayọ̀. Afẹ́túká báyìí láti máa lọ sí ilé oníkó wa wa. Lágbára Olódùmarè, àdúrà rẹ̀ fẹsẹ̀ sí o. Ìfáàní àyẹ̀fẹ́ àyẹ̀wò wá wò káfẹ́ ìjẹsẹ̀ pọ̀. Ayọ́fọ̀ ọ̀run là yọ̀ bọ̀ sí ọ̀tún yọ̀ bọ̀ tòsí yóò sì mọ̀ bá rere nílé. Ìyọ́dà délé bá rí àrìnà kóore gbogbo àdélé bá rí yóò bẹ̀rẹ̀ yọ sílẹ̀ àṣẹ Olódùmarè.
While the reality is being a great citadel of high learning and opportunities for diverse economic realities and hosts the
Ṣùgbọ́n lára sí
the largest
ló fi ṣe ẹni tí inú rẹ̀ bá dùn sí, ó lè mú lọ́fẹ̀ẹ́. Ìwé yìí ní mo kọ ìwé yìí, Nigeria University Towards Quality Improvement. Ah, that is ìpínlẹ̀ rẹ̀. Nigeria University Towards Quality Improvement. Ẹ jẹ́ ká kà á, ká lè mọ̀ lè ẹ ṣe.
July 2024, having press briefing at Ogbomoso Immigration School at 9 a.m. on 16th August 2024.